Fall for the gimmick o. Gbogbo nǹkan tí Bukky ṣe, irọ́ ni o. Gbogbo owó kówó jẹ ni o. Wọ́n fẹ́ dàrú fún yín ni. Ẹ so wọ́n mú. Olè gidi ni wọ́n, àwọn tí wọ́n ń pè ní olè. They have swindled the public. I told you people, Baba Mohbad have used the money to build house. Ó ti kọ́lé lẹ́kìtì, ó ti wo, ó ti fi owó, ó ti fi lọ fẹ́yàwó padà. Gbogbo owó yẹn, wọ́n ná jẹ ni o. Ìmíì sì wà o. Tẹ bá wọ́ ìdí wọn dáadáa, ẹ̀ rí díẹ̀ gbà padà o. Gbogbo autopsy, gbogbo nǹkan. Wasn't I the one that came to tell you people about Odumosu then? Sorry, my co-founders, we are going to start now. I'm not doing justice. I'm not doing justice for Mohbad. Mo kàn gbọ́ ni pé wọ́n ní ọmọ ilé eyín tí wọ́n eyín ọmọ tí wọ́n gbé eyín ẹ̀ sórí àtẹ tí tó jọ eyín sunsun, eyín bùrùnpà, tákọ̀ déédéé gbé ọyàn àrùn ọyàn síwájú. Wọ́n ní ó ní òun plan fún èmi pé kí wọ́n gbé èmi. Ìwọ ò níwèé, ìwọ eyín nàṣọ ò níwèé ní London tó wà yẹn. You are an ex-convict. Òun plan fún èmi, òun plan fún èmi. I told you people, I said it. Oh ha, how can you lose a child, odidi ọmọ, and some eléyín sunsun kan á jókòó sí ibì kan, á dẹ̀ tún máa gbé ọmọ tó tún ní ìkejì tá àti ìṣọ́ bóyá mọ̀, bóyá ó mọ̀ ní ikú Mohbad or not, tá a máa gbé ọmọ yẹn ṣépè pé kó kú, kó kú, nítorí nǹkan tí bàbá Mohbad ń jẹ? Kò lè chastise ọmọ àlè eléyín sunsun yẹn pé, "No, don't do this. Ah, ìkan ti kú fún ẹ, eléyìí tóun tún wojú ẹ, ṣé kíyàn náà tún ṣọkùn ni?" Ibẹ̀ ni mo ti mọ̀ pé bàbá Mohbad is a criminal. Ìtí wà o, mò ń bọ̀. Níbẹ̀ mo ti mọ̀ pé bàbá Mohbad is a criminal, and I immediately did a 360 degree when Mr. Pastor Joseph came to meet me pé owó tó wà nínú Access Bank, bàbá Mohbad ti ná jẹ. Millions tó wà ń bẹ, ó ti ná jẹ, ó ti. But bàbá yóò jẹ́wọ́ fún mi o. Ó ní bàbá Mohbad broke, ká wá raise owó fún. Mo ní èmi, I'm not looking for justice for Baba Mohbad. I'm looking for justice for his son. How dare you? Tàbí bàbá, with due respect, sir, pastor, ẹni kémi máa raise owó fún bàbá Mohbad? I will never do it. I never raised shingbai for him on my platform because is he him that died? Is he the one that died? Ṣóun ló kú? Is he the one that died? Eléyín sunsun, they all chop the money. Wọ́n pín owó yẹn ni. That million, 30 million. Aside that, HQ àbí QH, all of them gave Baba Mohbad millions, millions. Oh, when they were doing for spending that eléyín sunsun, ẹlẹ́nu eléyín sunsun, eyín nàchọ, eyín brumpa, when they were doing it that time, tí wọ́n side the spending wo template ni wọ́n fi ń sọ fún mi pé àwọn lè náwó public jẹ́ ńgbà yẹn. Olórí gbèsè mú ìwà yìí ńgbà yẹn. Ó máa lọ bó ṣe wà yẹn. Àwọn voice note ẹ̀ tó wà lọ́wọ́ mi, mi ìráyè tí wọ́n ní because mi ò, I don't have time for them. Ìjọ tí n bá jáde fún wọn, ìjọ tí n bá jáde fún wọn, kí n reveal owó tí wọ́n kó jẹ, ìjọ tí n bá jáde fún wọn, tí n bá jáde fún wọn. So TikTokers, ẹ má bínú sí mi o. Mo rọra gáfárà orí. Mo sọ fún yín, a lot of you, many of you, ẹ ní cancer nínú brain. Ẹni tó bá lè máa gbọ́ Bukky àti best speaker, anybody tó bá lè máa gbọ́ yín bùnpa and will not reason pé illiterate, orí yín ò pé, then I don't have any business with you people. They chop the money purposely. I told you people pé Gurexi, owó tí wọ́n wá raise fún, fake ni. Mo sọ fún yín, but ẹ máa bú wa, ẹ ní àmọ́ sọ àmọ́ ṣe, a dẹ̀ ti fi.
Bukky Jesse, Àwáyé wá pasán, àwáyé wá pòfo, èèyàn ìyà. Nǹkan náà dàbí ọ̀rọ̀ kò tí ẹ yẹ kó máa gbójú ẹ̀ jáde lórí social media. Ṣé o mọ̀ bó ṣe rí ni? Ṣé o mọ̀ bó ṣe rí ni pójú ẹ máa ń dẹ́rù bàyàn? Eléyín ikú, eyín wá ń ṣàṣà. Bó ń sunkún a lè mọ̀, tó bá rẹ́rìn gan a lè mọ̀. 32 ẹ̀ báyìí always outside ni. Gbogbo nǹkan tó yẹ kó o fi lọ́gbọ́n lórí báyìí, eyín ló fi kó jọ. Ó ti wà frustrated títí, ó wá ń wá ẹni tó máa pour your frustration onto. Ó wá wò pé Ìyábọ̀ Òjó ìyẹn ni o lè pour frustration rẹ sí. Ó jẹ́ lọ wábi kú sí. Táyé bá ti sú ẹ, Bukky Jesse yín kú. Lọ wábi kú sí ìyá ẹ̀. Ìwọ aláìní làákàyè. Ìwọ náà wo kátikàti tó ń sọ lórí iṣu ẹ lánàá. Olórí burúkú. Ìwọ ń pe Ìyábọ̀ Òjó, ò ń pè láṣànà. Kí là bá pè wọ́ o? Olórí burúkú apàtẹ́mọ́ta. Ìwọ tó yẹ pé ìwọ máa ń fi, ó máa ń tirẹ̀ bọkùnrin lọ́rùn ni. Ó ti gbàgbé Délé Táíwò ni. Àgbésùn Délé Táíwò. Ìyẹn jẹ́ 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 báyìí. Ó tún gbé ẹ tì, ó trash ẹ bí dustbin ni. Olórí burúkú alájọta. Ọmọ èyí eléré. Alájọta. Ìwọ ní ìwọ ń sọ̀rọ̀ séèyàn. Ajẹ́kù bàbá Mohbad. Àbó ti gbàgbé ọ̀rọ̀ Genesis ni. Ẹ́ ó gbàgbé nǹkan tó bí Genesis. Ṣe bí nǹkan tí ìgbà tí Genesis tí ò fún ẹni kinní yẹn, tí ò fún ẹni kinní yẹn ṣe, tí ò jẹ́ kí, tí ò ṣe kinní yẹn fún ẹ, ṣe bí ló fi ń ba Genesis jẹ́. Olórí burúkú. Ìwọ ń pẹ nìkan láṣẹ́wó tí ẹ yìí máa dáa. Ìwọ apàtẹ́mọ́ta ńkọ́. Kí ni wèrè ti dóògùn ìkanra ló bá dé fún màmá. Ṣé Ìyábọ̀ Òjó ṣóun ló kó bá ẹ ni? Ẹ Bukky Jesse aláyé bàjẹ́. Ìwọ náà tún wò ó ní Gistlover àgbà yẹn. Olódùbú láìsàn. But Gistlover sìn Ìyábọ̀ Òjó ni. Ìwọ náà ṣé ó correlate mọ́ra wọn? Sọ fún mi, Bukky Jesse, tí ò bá ń ṣe pé orí tiẹ̀ ti burú. Àwọn tó ń wù ẹ́ gan-an. Ah, I'm sorry, mi tiẹ̀ so sorry to say, òpònú amokun mẹ́kọ̀ọ́ nìyẹn. Aláìnílàákàyè. Justice for Mohbad, justice for Mohbad. Olórí burúkú ẹ̀yìn olè ọ̀lẹ alápámáṣiṣẹ́ yìí, ó wà lára àwọn ẹni tí wọ́n ti jẹ́ kí wọ́n rí justice up to today. Ìgbà tó yẹ pé nítorí àtẹnujẹ tẹ́ ẹ̀ rí jẹ́ ń bẹ̀, olè ọ̀lẹ ọ̀fọ̀n. Ẹ̀yin olórí burúkú tó yẹ pé ìjíjẹ mímu yín orí justice for Mohbad òun lẹ dálé, òun náà lẹ fi rí justice gbà up to today. Olùṣe aláìnílàákàyè. Ìwọ gán tí rí justice fọmọ ẹ, ọmọ ẹyọ kan ṣoṣo tó bí, ọmọ àràkà tó bí, ọmọ adójútini tó bí, ọwọ́ ẹ ló dẹ̀ ti bá a. Ṣé o mọ̀ pé ìwọ náà ti ṣẹ̀wọ̀n rí? Tẹ̀wọ̀n dé mọ́mì, ọmọ náà tó ṣẹ̀wọ̀n, ó wá ti di, ó ti di lineage, ó ti dègún sínú ìran yín. Ó bímọ kan, ó tọ̀tì, ọmọ ẹ̀ ń jẹ, ó ń ṣe jàgùdà páálí kákàkiri, tọmọ ọlọ́mọ ló ń rán lórí social media. Ṣé ayé ẹ bàjẹ́ ni, Bukky Jesse? Irú ayé wo ló wá ẹ̀? Mo tún rí write up tó ṣe sórí page ẹ lánàá. Ó nítorí náà ńkọ́. Ó ní ẹ ìgbà tí Mohbad tó wà nú ayé, wọn ò fún l'award. Ìgbà tó kú tán náà fún l'award. Ó wá ń refer lọ sí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó wípé she is under it. Òun ló jẹ́ kán fún un l'award, wípé ẹ wọ́n play game. Ṣó rí pé ó daft gan? Tó o bá daft, ṣé Ìyábọ̀ Òjó lóyún ó ní ó wà lábẹ́ Headies, ó wà lára àwọn tó ń coordinate Headies? Ṣé Ìyábọ̀ Òjó ó wà lára àwọn ẹni tó ń nominate èèyàn? You must be a fool. Ẹjọ́ òde ń ṣẹjú ẹ̀ bí àwọn òpònú aláìnílàákàyè tí wọ́n máa jókòó, tí wọ́n máa ra data sórí fóònù wọn, tí wọ́n dẹ̀ máa decide pé dìdìrìn bíi tiẹ̀ làwọn fẹ́ máa wò, ìpárìndìn bíi tiẹ̀ làwọn fẹ́ máa wò. Ó ní wọ́n sọ pé orí Ìyábọ̀ Òjó ló mú àwọn kan tí wọ́n fi ń kú pèpèpè. Ó ní orí ẹ̀ orí ìwọ ló yẹ kó kọ́kọ́ bẹ̀rẹ̀, ló yẹ kó kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí tiẹ̀. Ṣé wo ò mọ̀ pé òkú ayé ni ẹ́ ni? You are a walking corpse. Ìwọ ti kú láìkú tiẹ̀. Kò sí àdàbí, kò sí àdàbí, kò nídìí nǹkan kan lórí ayé tiẹ̀ torí ilé ayé asán ló wá.
Sọ fún mi nǹkan gidi téèyàn ń ṣe nílé ayé tí wọ́n ṣe. Wọ́n lẹ́ni tí ò bá lówó, tí ò bá lọ́lá, tó bá bímọ, á tiẹ̀ tún máa wò pé, ah, ọmọ tóun máa tóun bí, òun máa òun ó máa wo future lára ọmọ. Kí náà lè wò? Kí ni ìwọ lè wò lára ọmọ tiẹ̀, Bukky Jesse? Nada. Ọmọ adójútì ni tó bí, ọmọ tó ń yọ̀bọ̀n, tó ń yọ̀bẹ sáwọn èèyàn, tó fi ń rob wọn, tó ń gba fóònù, tó ń gba gbogbo ẹ̀, tó ń lọ store, tó ń jí gbogbo ẹ̀. So kò àdàbí ò nídìí láti jà lórí tiẹ̀. Àdàbí ò nídìí àdàbí. Ìwọ ti wáyé asán, ti pasán nú ayé. Olórí burúkú, ìwọ tó yẹ kó lọ gbé nǹkan jẹ, kó kú dànù, kó kú dànù, kó fi cover ara ẹ, torí ẹ̀sìn ló ń ṣe tó rò pé òun ṣayé. Ìwọ ẹlẹ́sìn olórí burúkú, ẹlẹ́sìn múrí kàn, olòṣì alápá má ṣiṣẹ́, gbogbo ẹgbẹ́ ń ṣiṣẹ́, kò ríṣẹ́ ṣe. Ọ̀rọ̀ justice for Mohbad yìí náà ni ẹ̀yin olórí burúkú tẹ̀ jẹ́ kí wọ́n rí justice ọ̀hún náà nìyẹn. Ẹ wá lẹ́nìkan ló wà under ẹ̀, torí pé kí ni? Ṣé Ìyábọ̀ Òjó ló lọ lu Mohbad pamọ́ lé ni? Ẹ̀yin olórí burúkú akíndanidání, aláyé bàjẹ́ gbogbo. Ó wá ń ṣépè, ìwọ ò ń ṣépè fún ọmọ ẹyọ kan tó bí yẹn, ipò máa ṣánkú mọ́ ẹ lójú, láì ṣe àwọn ọmọ Ìyábọ̀ Òjó, láì ṣe Ìyábọ̀ Òjó, ọmọ tí ò tí ì kú gan tó ti kú sáyé. Ìwọ àgàn ayé yìí, àgàn alẹ́.
Bukky Jesse, please, if I may ask you, why are you so obsessed with Queen Mother? Why are you so obsessed with Iyabo Ojo? I think we all need to ask you this important question. That why are you always passing your message, passing your aggressiveness, passing your bitterness towards our direction? Why? So you made a show yesterday about the Headies Award given to late Mohbad. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni titi ẹ̀? What are you trying to say? You said, kílé tó ń gbọ́mọ Mohbad kiri, kílé tó ń ṣe kiri kan kiri kan, wọ́n pa Mohbad tán, wọ́n wá gbọ́mọ Tanzania wá fọ́mọ wọn, wọ́n wá ń fọmọ Mohbad ṣe kinní kan. Meaning what? Let me break it down to you, because you talk in parable, but I will break that parable down to you. What you meant yesterday was that nígbà tí Queen Mother tán pa Mohbad tán, ó wá lọ fẹ́ ọmọ Tanzania fún ọmọ títí ẹ̀. Wípé kò ṣe fẹ́ àbí like wípé wá lọ fọmọ Tanzania fọmọ títí ẹ̀, wọ́n wá ń fi ọmọ Mohbad, wọ́n fi ń gba pity kákàkiri. Is that not what you mean? You are sick, my dear sister. You are sick and dumb. You are what? You are very, very sick and dumb. Because I don't know your problem. Tó bá jẹ́ wípé bó ṣe gbájúmọ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀ yìí ló ṣe gbájúmọ́ ọ̀rọ̀ ayé ara ẹ, ọmọ kọ̀ọ̀kan ṣoṣo tó o ní kò ní wà níbi tó wà lọ́jọ́ tòní. O ò bá là mọ́lẹ̀ tán, kó o là mọ́lẹ̀ tán, kó o lè lọ bá kíwọ náà, kó o lè gba petition, kó o lọ bọ́mọ ẹ níbi tó wà. Why can't you break it down? You don't need to be talking in parable. Just break it down so that wàá lè lọ bá ọmọ ẹ níbi tó wà. Because mi ì mọ reason, you are just hating for nothing. You obviously, that justice for Mohbad that you said you are fighting for, you are fighting for your pockets. You are fighting, you are okay, you are hiding under justice for Mohbad umbrella to fight Iyabo Ojo. All because you have beef for her for a very long time. Yes. You are not fighting for any useless justice. You have said you have been fighting for justice for Mohbad for almost 2 years. No head, no tail. GoFundMe, babu. Justice, babu. So what are we talking about? What are we talking about? Kọ́ ẹgbẹ́nu sọ́hùn. Ẹ award yẹn arrange ni award yẹn kíní kan. Why can't you come down to Nigeria and go and meet Headies organizer and tell them all that bullshit?
You said Wunmi went ahead and Adura to receive the award. So if I may ask you, who did you expect? Who did you expect to go and receive the award? Were you expecting Baba Mohbad to go and receive the award on behalf of his late son, or you were expecting Mohbad's mom to go and receive the award on behalf of her late son? Because I don't understand. Or you personally, you were the, you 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 are you were supposed to go and receive the award. Maybe you are in right position to go and receive the award. I don't know. Why hating on this family? Leave this family alone and face your life. Face your fucking life. Face your freaking life. You're a fool at 50. The truth needs to be told. You are almost 50. It shows on you that you are not getting younger. You are getting older. Mi ò dẹ̀ lè sọ bóyá ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló dẹ̀ gbó ẹ̀, because I don't understand your problem. I don't understand your problem. Wà wá máa ranjú fo bí ẹ tọ́gun lábẹ́rẹ́ wèrè. Ìwọ àti Yomi Fabiyi Kebe Super. I don't know why you were crying on top another person's headache. I don't know why you are using paracetamol on top late Mohbad's award tíyàwó ẹ lọ gbà. Kí ni problem ayé yìí? Were you there nígbà tí òun àti Mohbad tọ́jọ́ ń bára wọn lájọṣepọ̀ tó tí àtọ̀ ẹ̀ fi dọmọ? Ṣé ẹ wà ń bẹ̀rẹ̀ látìgbà tó ti jọ ń tòsí ara wọn tó fi di wípé wọ́n ń ṣe introduction, wọ́n jọ ń gbé lọ́kọ láya? Were you there? Tógìrì ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Ẹ́ tógìrì ò bá lanu, aláǹgbá kò lè wọbẹ̀, because me understand. Ọ̀rọ̀ ẹ̀yin méjì ni mo fẹ́ sọ ní àárọ̀ yìí. Ọ̀rọ̀ ẹ̀yin méjì òun ni mo fẹ́ sọ, because I don't understand you and Yomi Fabiyi Kebe Super. I don't understand you at all. If I said I understand you, mò ń parọ́ ni, mò ń pa irọ́ ni. Ah, get a life, get a life and face your problem. Face your problem, because you have a lot of problem in your own life sef to solve out, to face. Go and face it and leave Mohbad family alone. Enough is enough. Fèyí Mushu.
Themselves down.
Fèyí Mushu àti Àgbàjà, enough is enough.
Once the alarm blow, everybody should rush out. Don't wait for anybody. Once you hear Super Mega Rally is out, please just rush yourself. Gbùdùgbùdù gbùdùgbùdù ìtayà. Ẹ jẹ́ ká lọ ṣe o. Ogun yóò ní kó wa, aburú yóò ní ṣẹlẹ̀ sí wa, ibi ò ní dé bá wa o, ìdààmú ò ní dé bá wa o, láṣẹ Èdùmàrè. Ẹ á ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ bá wa pín ètò yìí síta. Ojú òní tí aburú òní ṣẹlẹ̀ sí yàwó òní dákẹ́, àní dákẹ́, àní dákẹ́. A continue náà ni láti máa create awareness. Olódùmarè á dẹ̀ fún wa ṣe. Gbogbo làálàá kókó jọjọ ariwo wa kò ní já sásán ní àṣẹ Èdùmàrè. Yorùbá Nation, no going back. Ẹ wá ra aṣọ. Aṣọ ni mò ń tà o. Summer ti dé. Mo láwọn aṣọ tẹ́ lè fi rock summer tó jẹ́ native, àwọn native tẹ́ lè fi rock summer, tẹ́ lè fi rock summer tó mú yes, gbogbo ẹ̀ ló wà o. Ẹ pè mí o. Owó pọ́kúpọ́kú ni mo tà wọ́n. Ẹ wo tó wà lọ́ọ̀kan mi yẹn, ó rock summer o. Mo dẹ̀ ní ní oríṣiríṣi designer, oríṣiríṣi colour. Òun ni mo ní. Aṣọ tẹ̀ ń wò lọ́ọ̀kan yẹn, lóríṣiríṣi ẹ̀ ló wà. Ojú òní tì yín o. Ẹ wá ra aṣọ o. Lágbára Ọlọ́run, àtún máa ríra wa láyọ̀ àtàláfíà. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell yín. Gbogbo ẹ̀yin tí a bá fẹ́ràn àwọn products tá à ń polówó, gbogbo ẹ̀ ló wà available o. Ẹ má wò pé Lady K ò display ni o. Àwọn spiritual items wa wà o. Ó wà, ó wà, ó wà, ó wà, ó wà o. Ẹ̀hẹ́n. Bákan náà dẹ̀ ni product iléeṣẹ́ TL Natural Herbal, ìyẹn náà wà available o. Ẹ pè mí kí n bá yín send phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ojú òní tì wá, mi ní wá gbogbo yín tì láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan-an ni o. Ire